O, odò ajé o, odò ajé o. Tọmọ tuntun bá tẹ̀ bóde wọ̀lú, gbogbo ayé ní àárín ọmọ. Kó gbére owó tèmi wá fún mi o. Ire ọmọ àìkú baálé ọ̀rọ̀, kó gbé tèmi wá fún mi.
Ọṣẹ o, ọṣẹ làbùwẹ̀ làbùsárí, ìtọ̀sẹ̀ ló lòdì Ọ̀yọ́, àjẹun yóò ló mọ́wọ́ tí ẹ̀pọ̀n lánìkan àlọ́run. Ẹ jẹ́ ká jọ sọ̀rọ̀ ẹ̀mí. Ọṣẹ àlòkù tẹ́rí yẹn kò dára rárá ká máa fi wẹ̀, ó tún dára ní àbí kan. Ẹ jẹ́ kíyèsára torí.
Ọṣẹ àlòkù gbẹ̀mí rẹ̀ lú ọgbọ́n. Ọṣẹ àlòkù sọ mí dọlọ́rọ̀ rẹpẹtẹ.
Lọ́rọ̀ rẹpẹtẹ,
Ọṣẹ àlòkù gbẹ̀mí rẹ̀ lú ọgbọ́n.
ó di dandan àsáré ajé.
Ọṣẹ àlòkù sọ mí dọlọ́rọ̀ rẹpẹtẹ.
Ìṣẹ́ ló ṣe igun tó fi làwọ̀ ọ̀ràn lẹ́yìn ṣánṣánṣán.
Àǹtí mi, ṣẹ́rí tí bá ní kò sú mi, irọ́ mo pa fún yín o. Ọlọ́run, ó ti sú mi. No, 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 ẹ máa wò náà. Ó jẹ́ pé ẹ dúró náà, ọjọ́ wo la fẹ́ ṣe irú eléyìí dànù? No now, ẹ wo rédèrèdè tó ju wa máa ń rí ní school. Every now and then, àwa nìkan ni. Àwa lánàá, àwa lè ní bí ẹkú apọ̀ wọn jẹ. Ṣáwa nìkan ni. Tó bá lé wa fowó school, wọ́n á lé wa fowó lesson. Tó bá lé wa fowó lesson, wọ́n á lé wa, wọ́n á ṣàrí nǹkan kan lé wa fún ṣá. For how long la fẹ́ ṣe lè dà? Ẹ àwa nìkan lọ́wọ́ máa embarrass kiri ní gbogbo school. Now ẹ wo irú embarrassment tí Mrs. Shonola fún wa ní school bẹ́ẹ̀. Ó ní yàtọ̀ sí wípé ààrò owó school sọ, àwa nìkan la tún wọ uniform tí ò ní bájú wa school. No, this is just getting too much now. Ah, ó ti sú mi o. Wọ́n dẹ̀ ní tápá ọ̀bà ṣe san, a máa ń ka lórí ni. Ó ti sú mi o.
Ó sú èmi gan jù wá lára lọ. Ṣe ti gbọ́ bọ̀, kò sí nǹkan tá a fẹ́ ṣe sí i. Nǹkan tí mo ṣàmọ̀ ni wípé ọba tó dára jí eléwé, òun náà ló máa padà dára jí aláṣọ tiwa náà.
Rájí aláṣọ tiwa. No, aunty, for how long? For how long shall we continue to live our life like this? Ọjọ́ wo la fẹ́ ṣe irú eléyìí dà? Ah, ẹ wo.
Kúnlé, don't worry, ẹ́ jẹ́ ká máa lọ.
Ìyá mi, ẹ kú títà o.
Ẹ ra màmá mi, ẹ pẹ̀lẹ́, ẹ ra màá, gbogbo ilé ńkọ́?
Oje.
Ẹ kújọ́ mẹ́ta.
Àdúpẹ́ ọ̀jàre.
Ẹ ra màá.
Bó o ní ṣọwọ́ ń yá?
Adúpẹ́, adúpẹ́, adúpẹ́.
Ṣé ń tà? Ajé ọmọ wọ gbá.
Àmín, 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 àmín.
Ẹ ní jẹ gbèsè, àìsàn ò ní ṣe yín, kò ní ṣọmọ, kò ní ṣọkọ fún yín. Ẹ mọ́ jọ̀rọ̀ mi ó sú yín, Ọlọ́run ní jọ̀rọ̀ mi ó sú yín. Ẹ̀yin àmì eléyìí yàtọ̀, eléyìí ò ní dàbí tàtẹ̀yìnwá. Mo fẹ́ bá ń ta ẹ̀wà dìríkà kan. Ẹ bá sì lè bá wọn gàrí dìríkà kan náà sí, ń wàá ṣa owó ìjọ, ń ṣàjọ, ń wà ní kọ́mọ wá fún yín. N ò ní pẹ́ sanwó eléyìí, eléyìí ò ní pẹ́.
Mọ́mì, mọ́mì, ẹ mọ̀ pé mò ń tijú yín gan-an. Ṣé ẹ mọ̀ pé mò ń tijú yín gan? Ẹ̀yin náà ẹ wo gbogbo orí igbá mi, kò sí nǹkan kan mọ́ lórí igbá mọ́. Àwọn tó dẹ̀ wá ń jọ́jà fún mi, tí n bá ti fún wọn lówó tó ń sanwó sílẹ̀, wọn ò ní wá jọ́jà fún mi. Àmọ́ tí n bá fún yín lélẹ̀, tí kò tún ní dàbí tàtẹ̀yìnwá báyìí.
Ẹ wò, kò ní dàbí tàtẹ̀yìnwá. Igbá yìí ò lè sí, yóò lè sí tí ọ̀pọ̀ jù báyìí lọ. Ọ̀tajà yìí tó fi dé ìbò lágbára ọdún yóò lè sí. Yín tètè dówó eléyìí padà, eléyìí yàtọ̀. Àìsàn ò ní sí ẹ, kò ní sọmọ, kò ní sọkọ, kò ní sẹ́ni kankan tó wò fún ọ.
Ó ti tó, àdúrà yẹn ti tó mọ́mì. Ó ti tó, bẹ́ẹ̀ ṣe ń ṣe náà nìyẹn.
Eléyìí ò yàtọ̀, èyí ó yàtọ̀,
Tó ẹ̀yin náà rí i pé kò sí nǹkan kan mọ́ lórí igbá mi.
yóò pọ̀ sí.
Àwọn tó dẹ̀ wá ń jọ́jà fún mi kẹ̀dẹ̀ tí n bá ti fún wọn lówó sílẹ̀, wọn ò ní jọ́jà. Ọlọ́run ọba bẹ̀ yín, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi o.
Eléyìí ò lè pẹ́. Ọlọ́run ní sèmi náà ní sámúrà bára mo rè jẹ. Eléyìí ò lè pẹ́.
Ẹ jọ̀ọ́ o, torí tọlọ́run mo bẹ̀ yín ni o.
Mi ní jẹ́ ọpẹ́.
Tijú yín ni o, mo tijú yín ni o, kò yẹ kí n ta á mọ́.
Ọlọ́run ó ti jú ẹ̀yin náà. Ẹ ṣe ọgbọ́n bá tiẹ̀ tí ń di gbogbo ìgbà yóò sùn yín, àmọ́ ara ń tèmi náà.
Gbà o.
Ó ní bí mo lè ṣe é sí, àmọ́ lágbára Ọlọ́run láì kò ní yẹ, kò ní yẹ, kò ní yẹ.
Mọ́mì, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kó yẹ. Àdéhùn ẹ má jẹ́ ó yẹ o, ṣé ti gbọ́? Ẹ jọ̀ọ́, mo tijú yín ni o.
Ọ̀dà Ọlọ́run ó sì ju ẹ̀yin náà, ẹ̀ ní dààmú, ẹ̀ ní tí ẹ̀ ní tẹ́.
Àmín, àmín.
Ẹ ṣé, mo dúpẹ́. Ní tètè wá owó eléyìí fún un. Ó ṣé, mo dúpẹ́, ò ní dààmú o. Ó ṣé.
Ga o, ga o, ẹ wá sọ̀yà lómi ọbẹ̀ tẹ́ ẹ wá ń fún ọmọ báyìí. Ọlọ́run ayọ̀ yín nínú, ayọ̀ yín nínú ilé ìtẹ̀ kó sì yìí o. Ẹ ṣáà lè kó bẹ́ẹ̀.
Ọ̀rẹ́, mo tún ti rí igi púpọ̀, igi mi ti pọ̀.
Èmi ò máa tí ì rí kankan.
Ìgbà tó wá ó lórí.
Ṣé tóró ti wá rí tó pọ̀ nsìn, òun ló ṣe ń fi mí ṣakọ àbí?
Kò rí bẹ́ẹ̀, wọ́n náà wá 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 kó bá lè rí. Èmi tún ti rí ọ.
Mo ti rí tó wọ́n pọ̀ pẹ̀lú mo lè mọ̀ èmi mo ní. Ṣé o tán? Ṣé mo sọ fún ẹ?
Ọ̀rẹ́, mo tún ti rí ọ.
Ṣé ìwọ mọ̀ wípé ọ̀kẹ́rẹ́ tó bá máa gun igi ọ̀gẹ̀dẹ̀, èékánná ẹ̀ ó ní láti mú ṣánṣán?
Ohun tó ń jẹ́ kó yé mi nìyẹn wípé màrìwò tí ò gbọmọ pọ̀n wọn kì í sọ fún àwọn kó tó yọ.
Mo tún ti kó sí i.
Ó ṣe jàre ọ̀rẹ́ mi.
Gbogbo ìgbín ńláńlá tó wà bẹ́ẹ̀ mo ti ṣà. Jẹ́ ká tún wo ọwọ́ iwájú yẹn.
Ó ga, ìgbín mi ti pọ̀ nìyẹn o.
Kò lè tó tèmi, ó jìnnà síra wọn.
Ọ̀rẹ́ wá náà, orí pẹ̀pẹ̀ kékeré lèmi gbé dání, ìgbín mi pọ̀, àmọ́ ìwọ apẹ̀rẹ̀ nílá ló gbé dání ìmọ̀, àmọ́ ìgbín ẹ kéré.
Òótọ́ mà ló sọ. Apẹ̀rẹ̀ kékeré ló gbé, ìgbín yẹn pọ̀ ju tọ̀dọ̀ mi lọ. Àmọ́ ṣá o, apẹ̀rẹ̀ mi ti jáǹdì.
A jẹ́ pé bó ṣe yan tiẹ̀ nìyẹn. Kí ká lọ àbí?
Daddy, ẹ máa pẹ́ fún wa sà. Ẹ má bínú pé mo tún dá yín dúró pé mo rí pé fẹ́ jáde.
Ìpè ìjayà ńlá ló pè mí. Mo ti múra àti jáde, ṣùgbọ́n mo ti gbọ́ ìpè òun, ó dẹ́rù bà mí díẹ̀, kà sí nǹkan.
Ẹ má bínú, kó ba lè dáa náà ni. Ẹ̀yin náà mọ̀ wípé inú gbàdúgbò yìí, ẹ̀yin nìkan náà mo ní tí máa ń fọ̀rọ̀ lọ. Ọ̀rẹ́ mi yìí ló wá bá mi tó explain àwọn nǹkan kan fún mi. But nǹkan tó explain fún mi yẹn, daddy, ó fẹ́ lágbára díẹ̀. Mi really understand ẹ̀. Wọ́n á wò pé tí n bá mú dọ́dọ̀ yín, ẹ máa tún lè put wa through.
Kárí ọmọ yóò dà fún
Ẹ ra sir, yes sir. Àmì sir, ẹ pẹ́ fún wa sir.
ọ.
Mo máa ń lá àwọn àlá kan, kò kí máa ń yé mi. Bẹ́ẹ̀ ni, mo wá lá kan recently, ìyẹn ti ẹ̀rú mi lójú tó pọ̀. Lójú àlá yẹn, èmi àtọ̀rẹ́ mi kan a gbé apẹ̀rẹ̀ dání. Apẹ̀rẹ̀ kékeré lòun gbé, èmi gbé ńlá. Apẹ̀rẹ̀ kékeré ẹ̀ tó gbé ìgbín tó ṣà ó pọ̀ ju tọ̀dọ̀ tèmi tí mo gbé ńlá lọ. Èmi tí mo gbá apẹ̀rẹ̀ ńlá, apẹ̀rẹ̀ yẹn tún ti wá jáǹdì. Tí mo rò pé I can't put it together, mo wá sọ fún ọ̀rẹ́ mi, ó wá ní ká wá sọ́dọ̀ yín sá, pé kẹjọ kẹ put me through.
Ó ṣàgbé lójú àlá,
Bẹ́ẹ̀ni,
apẹ̀rẹ̀ tó ń ṣàṣì tó ń jò,
bẹ́ẹ̀ni.
àlá tó nítumọ̀ ni. Sórí àlá tó láhùn, àlá fún ara rẹ̀ ìránṣẹ́ Elédùmarè ni. Òun ni aṣẹ̀dá rán láti máa tọ́ wa sọ́nà. So wá rí apẹ̀rẹ̀ tó mú dání àti ìgbín, ìgbín òun gangan ó ní bó ti jẹ́. Kò dáa ká máa lálàárí ìgbín, ká máa hìgbín lójúran. Ìtumọ̀ rẹ̀ ni pé bí a bá ń fa ire tó yẹ kó súnmọ́ni ní ọ̀sẹ̀ kan sísìn, tá a bá múra, yóò tó di ọdún 3 kiri náà tó súnmọ́ni. So wá rí apẹ̀rẹ̀, àpẹẹrẹ tí ò tiẹ̀ wá dáa rárá ni. Fún alára apẹ̀rẹ̀ fúnra rẹ̀, bàbá domisi sómi a máa dúró.
No, no.
Kò tó wá jẹ́ ajáde. Ìwọ ṣàìmọ̀ yìí pé bá a bá ti ń gbìyànjú àti ṣe nǹkan lọ síwájú, kò ní dúró lọ́wọ́ ẹni ni. Wòmí, bọ́rọ̀ bá ti wá rí báyìí, ẹni tó bá lárú àlá yìí gbọ́dọ̀ kún fún àdúrà tó pọ̀. Tó bá jẹ́ ilé aládùúrà ló bá mọ̀.
Jẹ́ kí wọ́n gba àdúrà tó tó àdúrà. Tó bá sì jẹ́lé aláàfáà ni, tó bá sì jẹ́lé oníṣẹ̀ṣe náà ló bá jẹ́ nǹkan tó nígbàgbọ́ nù rẹ̀, wò mí, tètè ya tẹpẹlẹ mọ́. Àpẹẹrẹ burúkú ni nǹkan méjèèjì jẹ́. Sọ̀rọ̀ mi yọ, àpẹẹrẹ tí ò dá ni. Torí kí bẹ́ẹ̀ lÓlódùmarè ṣe dá àlá, bó o ṣe la yìí nísìn, tó o bá la ò ní mọ ọ̀nà àbáyọ. Ọ̀nà àbáyọ ti wá dé, àdúrà ní kó wá fi tọ̀. Léèrè tèmi.
Máa yẹn àfi bí ẹni tó mu gbá kó máa ranjú ni, tó bá ń teach náà á máa ranjú bí ẹni. Mi mọ́rú teacher bẹ́ẹ̀.
Ó ga fún wọn, ó ti pọ̀ jù fún wọn. Every tó ń mu gan ó jogún lọ. Every day ni àti ẹ̀ máa tọ́jú wọn lẹ́nu ẹ̀ mọ̀.
Gbaná gbaná gan máa yẹn máa mú àlá ẹ̀.
Alẹ́ tó
Ee, wàá ṣe student afana, kí ló ṣẹlẹ̀? Ee, ọmọ oró student. Tó bá mọ̀ nǹkan tí màá yẹn bá mi fà ní school lẹ́nu.
eléyìí tó ń máa ju gbó lọ bó ṣe wù.
Kí ni ẹ̀ ń ṣe nígbà yìí by this time of the day?
Aṣọ
Ẹ̀yin tó yẹ kí ẹ ti gbalẹ̀ ìyá yín lọ.
ilé náà là ń lọ gbà.
Ilé lẹ̀ ń lọ. Lónà, ṣé kò ń ṣe pẹ̀lú tó sàrà yìí?
No sir.
By this time, ó yá now, go! Idiot!
Àmọ́ ní ṣé o jẹ̀bi ní pé last week tí mo promise mi mo fẹ́ bẹ mú assignment wa pé mi ò fulfill promise mi.
Mi ìbínú, mo mọ̀ pé bó ṣe máa ń ṣe náà nìyẹn tiẹ̀.
So Bọ́lá, wọ́n ní pé mi bò wá pẹ́pẹ́ ṣé ti yẹ. So gàrí mi ṣe ti yẹ wà fún mi gàrí bí mo máa ń gbà normal normal.
Bóyá kí n pe mọ́ sí fún ẹ.
Ah, má tó mọ́ mi, má tó mọ́ mi.
Jẹ́ kí n pè wọ́n. Mọ́mì! Mọ́mì!
Ah, mọ́ mi. Rárá mà, rárá mà, ẹ ká sùn.
Ṣé o àwọn ẹgbẹ́ nǹkan, mo fámílì nǹkan, mọ́mì náà nǹkan, pẹ̀lú ọkọ mi,
Ọwọ́ àgbègbè, ọwọ́ àmà, ọwọ́ àbẹ̀ mà, wọ́n ti ẹni yé kí n máa kí yín gan mà, bẹ́ẹ̀ ni mà.
kárí ọkọ mi.
So mọ́mì, nǹkan tó ṣẹlẹ̀ ni wípé màámi náà lọ rán mi sí yín, so wọ́n ní kí n wá gba rice, wọ́n ní kí n gba kóńgò bóyá bíi méjì, then gàrí, pé kí n gba bóyá bíi kóńgò ẹyọ kan and tí àlùbọ́sà yín náà bá dẹ̀ tún bá tún gbẹ.
Gbégbégbégbégbégbé ló ló burúkú lọ. Owó tó fún ẹ wá gbọgbọdà.
Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé wọ́n ní àwọn máa padà wá fún yín lówó yẹn.
Ó pọ́pọ́ wọn náà wọn ọjà yìí tó wá gbà, ìwọ ló ṣàwọ̀ síbẹ̀ tó wá gbà, ọjà tó wá gbà.
Mọ́mì, kéde máa wò ṣẹ́rí tí ó pàwọ̀ yẹn, wọ́n náà wọ́n ní lọ́kàn páwọn gbàgbé yín o, páwọn máa san ọ̀pọ̀.
Ti last week ńkọ́? Mo ṣe mọ̀ pé lórí burúkú ayérayé òun ni. Ṣé dandan ni káyé tèmi bàjẹ́ bí ti ń ṣe bàjẹ́ nítorí Ọlọ́run? Kò dúró ná níran yín, ṣé Ọlọ́run fi owó rán mi sí yín tí mi ò fi jíṣẹ́ ni? Kò sọ fún mi, ṣé fẹ́ bà tèmi jẹ́ báyé yín ṣe bàjẹ́ báyìí? Ṣé dandan ni báyé yín ṣe rún bí aṣọ inú apẹ̀rẹ̀? Ṣé dandan ni kí tèmi rí bẹ́ẹ̀ ni? Ṣé mo pẹ̀lú àwọn tó kó bá yín ni? Abẹ́jẹ́ gbọdọ̀ yín ṣe wá wẹ́nu kúra báyìí torí Ọlọ́run. Ṣé mi mo bá ti yín jẹ́ ni? Ṣé mi mo pẹ̀lú àwọn tó bá ti yín jẹ́ nítorí Ọlọ́run? Ẹ ṣe fi wá dá ti yín mọ́ tèmi báyìí kẹ́ tó wá máa fi ròmásì. Ẹ dẹ̀ gbà mí torí Ọlọ́run. Ṣé mo pẹ̀lú àwọn tó bá ti yín jẹ́ nítorí Ọlọ́run? Ṣé ẹ fẹ́ jẹ mí run ni? Èrè ló gan-an ló wà lórí ọjà tí mo gbé kalẹ̀. Tẹ́ ń gbà lé ní tí bá fi ẹ̀kú lẹ́wọ́ gbé gbàdú fún ẹ, ò ní mo orúkọ ẹ mọ́. Èrè ló gan ló wà lórí ọjà tẹ́ ń gbà tẹ́ ń gbà tẹ́ ń gbà.
Kí ni ìṣòro ilé ayé yín gan-an? Ẹ bí kò yóò bá gbé ẹ̀dẹ̀ padà sábà.
Mommy.
Ọmọ Bọ́láńlé, tí bá gbé ìgbàjú fún ẹ, òyìnbó akọ ẹ, tẹ́ ń gbà léde, tẹ́ ń gbà lọ́la, tẹ́ ń gbà lọ́tùnà, tẹ́ ẹ̀ rí owó kankan mú wa. Ṣé dùnà ọlọ́jọ́ ayé yín ti dùnà ìgbà mi torí Ọlọ́run? Ṣé ayé yín ti bàjẹ́ kọjá làjì ni? Ẹ kàn sọ fún mi, ṣé mi mo bà ayé yín jẹ́ ni? Ṣé mi ni mo bà ayé yín jẹ́ nítorí Ọlọ́run? Ṣé dandan ni kẹ́ ẹ kórè ibú ti yín ràn mí ni? Ṣé ọmọ Bọ́láńlé, ṣé dandan ni kẹ́ ẹ kórè ibú ti yín ràn mí nítorí Ọlọ́run? Kàn sọ fún mi, kí ni ìṣòro ilé ayé yín gan-an? Ṣé dandan ni pé kájọ ṣe pọ̀ ni? Ẹ wo gbogbo ọjà lẹ́tì tí bá fi ẹ̀kú lẹ́wọ́ gbá ẹ báyìí, òní morúkọ ẹ mọ́. Gbogbo ọjà mi báyìí lẹ ti gbà tán. Ṣé mo pẹ̀lú àwọn tó kó báyìí nítorí kàn sọ fún ìyá ẹ pé ṣé mo pẹ̀lú àwọn tó kó báyìí ni? Ṣé ibà yẹ fẹ́ bá tèmi jẹ́ báyé yín ṣe bàjẹ́ ni? Ṣé dandan ni káyé tèmi bàjẹ́ bí ti ń ṣe rí nítorí ọ̀nà? Ọmọ Bọ́lá, ọmọ Bọ́láńlé, ó yá gbà báyìí. Ẹ gbà báyìí, àgùnbániyè, gbàbí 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 gbàbí. Tí bá tún rí pẹ́kẹ́sẹ̀ tí ò bá tètè kó bá jẹ́ sọ̀rọ̀ kẹ́ tètè mọ́. Bọ́láńlé, Bọ́láńlé, Abọ́láńlé, sórí Abọ́láńlé tí mò ń pè ọmọ tá a bá bí sílé ọlá tí ò bá ṣiṣẹ́ mọ́ máa parun ni. Ìwọ tí ẹ̀ tó bá tún bí ẹ̀dá kẹsẹ̀ lẹ́sẹ̀ kẹ́tù máa bọ̀ kẹ́ wá gbà wùn ẹ̀ tó yẹ páwùn ni wọ́n fi ṣèràndínrán yín.
Mọ́mí, ó ti tó.
Tó bá bí ẹ̀dá jẹ́ tó bá ti bí ẹ̀dá jẹ́ tún rí ẹ tún máa kó ṣe.
Alo tó máa ó ṣàtìtú.
Ìràwọ̀ ẹ̀yára wájà mi ní ọ̀tẹ̀mí. Bókùnkùn bá ṣú biribiri lọ́nà mi ò yẹ. Ìmọ̀lẹ̀ ayé yíká ẹ̀tàn ó sọ̀nà mi.
Why? What happened? Empty nylon. Kí ló ṣẹlẹ̀?
Àǹtí mi, empty nylon lẹ́ ń sọ. Tó yẹ kẹ́ máa bá mi dúpẹ́ wípé ẹ̀rí mi ibà kò ṣe wípé omi gbóná ti bó mi lára.
Tó tó yẹn ni. For what?
Ẹ wo, ọ̀rọ̀ bójúgun ló lóun ò lẹ́ràn tán. Ọ̀rọ̀ tí ikú ń gbọ́ tétí ẹ̀ fi di, mo gbọ́ lẹ́nu ìyá Bọ́lá lẹ́nu. Ẹ wo, wọ́n kí oríkì ìdílé wa, wọ́n kì í kọjá bí màmí ṣe máa ń kì gan lórí wípé mo fẹ́ gbà wọ́n lásán. Ẹ wo,
Bá ṣú biribiri lọ́nà mi ò yẹ. Ìmọ̀lẹ̀ ayé yíká ẹ̀tàn ó sọ̀nà mi.
Kí ló fẹ́ ṣẹlẹ̀ báyìí?
Òṣùpá o, ìràwọ̀ o, ẹ yára wájà mi ní ọ̀tẹ̀ mi. Bókùnkùn bá ṣú biribiri lọ́nà mi ò yẹ.
àǹtí mi, ṣé ẹ mọ̀ kóbìnrin ni ọkùnrin dẹ̀ lèmi. Now at this point, I need you to get something clear. Now, mo fẹ́ sọ nǹkan kan fún yín, mo dẹ̀ fẹ́ kẹ́ reason pẹ̀lú mi. Àǹtí mi, ẹ jẹ́ ká máa jalè.
What?
Ìjalè.
Olè. But ibo ni èrò yẹn ti wá sọ́kàn ẹ̀? Má ever sọ statement yẹn mọ́. Olè. Fún kí ni?
Àǹtí mi, it's obvious you are not getting what I'm talking about. Ọ̀rọ̀ mi ò yé yín o. Now, tẹ́ bá wo ìjẹta, a máa jẹun sùn. Àná alánà, a jẹun kankan sùn. Èní, ibi tá tó ro kàn sí pé tá bá débẹ̀, a máa rí àwọn nǹkan gbà tá máa wá jẹ. Mo máa tún lọ bẹ ìtìjú, mo máa tún bá wálé. Àǹtí mi, tẹ́ ẹ bá wá fẹ́ ká pọ́n láṣọ bí àparò, ẹ jẹ́ ká ṣe nǹkan tí mo sọ yẹn.
Nǹkan tí mo máa sọ ni mo ti sọ fún ẹ yẹn. Kí ni problem wọ bọ̀bọ̀ ẹ̀? Ẹ kí ló ń ṣe ẹ ná? Ṣé wo ò gbọ́ orin táwọn àgbà kọ ni? Kí ni wọ́n fò lè ṣe láyé tí mo wá?
Kàkà kí n jà lè má kúkú ṣẹrú, kí ni wọ́n fò lè ṣe láyé tí mo wá? Kúnlé, Kúnlé, Ọmọlára, ó lè àbí kí ni mo gbọ́ tẹ̀ ń sọ? Ó mà ṣe o, ọmọdé mà ṣe yín o. Ó lè wá jẹ́ nǹkan tó dáa, àbó jẹ́ nǹkan gidi. Olè tí wọ́n ń pa nípa àyà, tí wọ́n gbébọn fún wọn, tí wọ́n dáná sí wọn lórí. Èmi láyé mi, ẹ bá rẹ̀ lọ́wọ́ mi, ìmú nǹkan ní nǹkan mọ́ tèmi rí láyé. Tí bàbá yín sì fi wọlé sùn, kò jalè rí. Níbo lẹ ti fẹ́ rí tiyín? Àbí Kúnlé, àbí etí mi ń tàn mí jẹ pẹ̀lú nǹkan tó ń sọ ni? Olè dúnà, kí ni tójú òrírí ta ní kérò yà wá wò? Èmi ò mọ èèmọ̀ ojú tójú òrírí àfi tá a bá tanra wa lókù. Ta níbẹ̀ láyé tí ó jìyà? Òòṣà jẹ́ ń dàbí onílé yìí. Ṣé èèyàn lè gbàdúrà ìyà tó nílé yìí jẹ? Ẹ gbọ́, ìyá tó bí mi náà jìyà. Ó jẹ ìyà, ó jẹwé ìyá. Débi pé aṣọ méjì ni ìyá wa fi tọ́ mi, ló fi tó èèyàn àtàwọn àbúrò mi. Èmi kìíní ìsìlá àkọ́bí. Èwo ni tí sọ fún yín rí?
Kò sí nǹkan tó ń bọ̀ lókè tí ilé ò gbà. Ó lè bí ti bọ́ o, Kúnlé.
Màámi, ẹ wo, èmi náà tiẹ̀ ti dá a mọ̀ lẹ́nu. Ṣùgbọ́n màámi, ó rí sọ, màámi, ó rí sọ, ìyà yìí ti pọ̀ jù. Tipátipá la máa fi jẹun láàárọ̀, la máa fi jẹ lọ́sàn-án, la máa fi jẹ lálẹ́. Ní skul gan, ẹ mọyì gbèsè tá a jẹ síbẹ̀, a lè rí láàárín àwọn ẹgbẹ́ wa. Ẹ màámi.
Ọmọlára, Ọmọlára.
Máa.
Ah, ibi tí wọn bá rò pé òun ó ti bá ọgbọ́n tí òmùgọ̀ bá kù jáde ńbẹ̀ ní igi òmùgọ̀ á máa dùn yàn. Èmi ló yẹ kẹ́ ẹ máa sọ ilé yìí fún, kẹ́ ẹ máa wàásù fẹ́mi. Ọ̀rọ̀ yín yé mi, ẹ jẹ́ kí tèmi náà yé yín. Ara ẹni tí ò lóko lè rí tó ẹ pé ẹ̀kan ṣo tó bá lọ báyìí wọ́n sì mú ni wọ́n bá pa á ní tí ẹ bá tán. Kí ló dé téèyàn ò lè ní sùúrù?
Màámi, àǹtí mi, ṣé ẹ rí, ọ̀rọ̀ tèmi máa yàtọ̀ sí tí nítorí wípé kíkí àdàbà ó yàtọ̀ sí tòròfo.
Jáwò.
Màámi, tí ẹ bá tètè wá àtúnṣe sí gbogbo àdójúkọ tá à ń dojúkọ yìí, màámi, máa ṣe mí o.
Ìtumọ̀ Kúnlé, à ń gé ọ lọ́wọ́, ó sì tún ń bọ̀ òrùka. Àbí kò yé mi? Kí ni ìtumọ̀ ìmí? Olè náà ló tún padà sọ yìí pé ó jalè. Àlọ́ làwọn ò ní jẹ́, ẹlẹ́dàá mi ò ní jẹ́sẹ̀. Kò sẹ́ni tí ó jalè inú yín tẹ́ máa fi jẹ́ yàn. Kí là jẹ́ tí ìta àfọlọ́ Ọlọ́run? Ṣé ẹ̀yin rò wípé ẹ sọ fún mi, ẹ rò wípé ẹnìkan wà tó jẹ́ pé ó látàárọ̀ ló ti là, tí ó jìyà láàárọ̀, tí ó jẹ lọ́sàn-án, tí ó dọjọ́ alẹ́?
Kúnlé, báwo ni?
Bọ́lí, what's up?
I'm fine, jàre.
Wow.
Ṣó dẹ̀ bí nínú ọ̀rọ̀ tí wọ́n ti sọ sí ẹjọ́ yẹn?
Oh, never mind, never mind, never mind.
Wọ́n sì tiẹ̀ náà nǹkan àtẹ̀gbọ́n ẹ̀.
Ah, mommy one day.
Báwo dẹ̀ ni assignment yẹn?
Oh, you trust me for that. It's done and dusted. I've done it.
Mo kàn ní kí sáré bẹ́ẹ̀ gbé rice wá àti gàrí.
I can't believe this. All this for me.
Yes, for you.
Ah, wow. Mo appreciate.
Wo, kò tọ́pẹ́, a kì í dúpẹ́ ara ẹni.
Ebi ò ní pa ẹ́ o. Ebi ò ní pa ìdílé ẹ o. Ó ṣé gan, mo dúpẹ́.
Alright, jẹ́ kí n tètè padà sí shop torí mo sì máa ti máa retí mi.
Wow.
Alright, ó dà o.
Ó ṣé gan, ó ṣé gan, má tún ó ṣé gan.
Ó dà o. Okay.
Lọ́nà mi ò yẹ ìmọ̀lẹ̀ ayé yíká ẹ̀tàn o sọ̀nà mi.
Ọlọ́run ó ṣé o. Wow. Bá mi pè é sẹ́. Ah, kí n máa gbére lọ mọ́ mi inú wájú o. Ah.
Bókùnkùn bá ṣú tí n kò lè rọ́nà lọ láyé o. Ìmọ̀lẹ̀ ayé yíká sọ̀nà.
Màámi,
Á ṣe déédéé ara yín. Àǹtí mi, ẹ gbé gàrí yẹn kù.
màámi, akúṣe mu gàrí náà ní lájọjọ ẹ̀ fún wa ló káfíńrà ṣúgà. Gàrí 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 lójoojúmọ́, ẹ̀ ó ti sú èmi o.
Ẹ má bínú, ẹ bá mánéèjì ẹ báyìí. Tá a bá mú mi gbà mí yín ti lówó lọ, yín sì fún yín lówó.
Bẹ́ẹ̀ máa ń sọ nìyẹn.
Mo ṣiṣẹ́ títí títí kémi lè rere jẹ. Ọ̀tá mi kan ó wá ìṣubú.
Ta ni o? Ẹ káàsán o.
Ẹwà òkín ṣebí yẹn
Ọmọ bá yí rè.
Ẹ bá wa rí ẹ òde. Ẹ ṣé kọ́ mọ́ bá yín mú síbí.
Ẹ ṣé, ẹ ṣé. Mo ní ìyá kí n lè rán yín létí fún tìǹbù tá a fẹ́ ṣe ní next month torí pé a ti máa ṣọ.
Ẹ ṣẹ̀ fẹ́ lọ mú aṣọ àbẹ tí má aṣọ dé?
A ti máa ṣọ.
Ṣé ò sáwọn?
Kò wọ́n jù.
Ọ̀dà Ọlọ́run ó bá wa ṣe. Tí n bá ti rówó tèmi, n kò fún àwọn ọmọ, n wà kó fún yín, ṣó ti yé yín? Àmọ́ ẹ bá wa rí, ẹ bá wa rí, ẹ jájọ.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Torí owó yẹn náà mo ṣe yìí.
Ó ti bímọ sókè pẹ̀ ṣebí kí
Ọ̀dà tó bá ti délẹ̀ wọ́n jẹ ọmọ ẹ gbọ́. Ẹ̀yin ẹ ságbà sọ wá tó bá ti délẹ̀, ṣó ti yé yín?
Ó dáa náà, mo ti gbọ́.
Ọjọ́ kò láyọ̀ o, á péjú ṣe o.
Àmín o, àmín, àmín.
Ẹ ṣeun o, ó jẹ.
Ẹ ṣé o. Ó dàbọ̀.
Màámi,
Nígbà tá à ń jí èkuru kó tán lẹ̀, tó tún wá ń gbowó ẹ̀ sáwò.
àmọ́ nǹkan tó ń wá kiri, àyà mi mà ti já màámi.
Ṣé ǹgbà tó bá ọ wọlé wọn bá wa tá à ń mu gàrí, ọ wá ń fọ̀rọ̀ aṣọ lọ yìí, ṣé ọ̀rọ̀ aṣọ ló kàn sí?
Lánàá gbogbo bẹ́ẹ̀ náà ṣe kàn mí.
Ọ̀rẹ́ mi Ọmọlára, kí ló dé tó fi ń ṣàpèrè ojú? Ó ti jóun gbé, ó ti jóun gbé.
Ọ̀rẹ́ mi, iṣẹ́ ajé náà ni. Iṣẹ́ ajé òun gan-an ààrẹ fi lówó lọ́wọ́.
Ọ̀rẹ́ mi, ó ti ràn mí lọ́wọ́ rí.
Mo dẹ̀ ṣetán láti ràn ọ́ lọ́wọ́. Gbogbo làásìgbò tí wà àti mọ̀lẹ́bí rẹ ń dojúkọ, gbogbo rẹ̀ mo rí. Nítorí ẹ̀ ni mo ṣe wá kí n wá ràn ẹ́ lọ́wọ́.
Bí báwo
Ó ṣe farabalẹ̀. Ọ̀rẹ́ mi ìmùlẹ̀, ó yà ọ́ lẹ́nu bó ṣe rí mi. Mo wá láti ràn ẹ́ lọ́wọ́ ni, nítorí ibì kan náà lèmi àti ẹ ti tẹ̀. Àmọ́ kó o tó bọ́ lọ́wọ́ làásìgbò tó ń já ìwọ àtàwọn ẹbí rẹ̀, nǹkan mẹ́ta ló máa lọ wà. Wàá wá ọṣẹ àlò tí wọ́n ti fi wẹ̀ fún ọmọ ìkókó, ọṣẹ àbùwẹ̀ lọ́wọ́ àwọn eléwé ọmọ. Lẹ́yìn èyí, wàá lọ sí oríta mẹ́ta, wàá tẹ odù ajé, wàá fi ọṣẹ yìí kó odù náà. Gbogbo nǹkan tí o bá fẹ́ ṣe tàbí nírò, ó di ṣíṣe. Ọ̀rẹ́ mi ìmùlẹ̀, ó dìgbà.
Fàyàfà o. Ìránṣẹ́ olúfà fàyàfà nílùú ajé. Tọ́mi kíra jẹjẹ o. Fàyàfà o. Olúfà. Fàyàfà o. Ìránṣẹ́ olúfà fàyàfà nílùú ajé. Tọ́mi kíra jẹjẹ o. Fàyàfà o.
Ó mà ṣe o.
Olúfà.
Kí láǹfààní alágẹmọ tó ń jó lórí èṣù tí ò lè fọmọ náà núná? Kí ni kókó pè yà wá bí wá sáyé? Èyí owó skul ààrẹ san, skul ọ̀hún gan àlè lọ mọ́. Oúnjẹ àárọ̀ ò bá tọ̀sán, tọ̀sán gan ò bá talẹ́. Ṣùgbọ́n ní bí sòyà ọ̀run tọmọ ata sọ́sọ́ àti tìyá àti tọmọ kò sí tó dòrùn palẹ̀ nù wọn. Elédùmarè mà ṣàánú wa o, ó sú mi.
Lọ́nà mi ò yẹ ìmọ̀lẹ̀ ayé yíká ẹ̀tàn o sọ̀nà mi. Bókùnkùn bá ṣú tí n kò lè rọ́nà lọ láyé o. Ìmọ̀lẹ̀ ayé yíká ẹ̀tàn o.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, bí mo ṣe lálàá yẹn jù báyẹn lọ. Mi ti ẹ̀ understand, mi mọ̀ nǹkan tí mo fẹ́ ṣe mọ́.
Wo ọ̀rẹ́, ṣo fẹ́ gbọ́? Sórí alákọ̀ọ́kọ́ ọkọ̀ tó bá believe pé o lálàá pé n kò ní mínì o kà sí ẹ wò láìvẹ́ o ti kú, ó kọ̀ kọ́kọ́ gbẹ́ nìyẹn sẹ́yìn. Sórí kò sí àlá tí ẹ̀dá máa ń láláyé tí òkè ní mínì. Living witness lèmi tí mo jókòó yìí. Mo lálàá kan lẹ́nu ọjọ́ mẹ́ta, ọpẹ́lọpẹ́ ọ̀rẹ́ wa yìí ló gbà mí lẹ̀. Òun ló mú mi lọ bá bàbá kan. Ìgbà tí mo dọ̀dọ̀ bàbá tí mo explain, àwọn náà jẹ́ kí n mọ̀ wípé àlá tí mo lá kò kì í ṣàlá lásán, because immediately tí mo lálàá ní gbogbo nǹkan change sí burúkú ni o. Iṣẹ́ bọ́, gbogbo ẹ̀ dàrú. Afọgbọ́ ọlọ́gbọ́n ṣọgbọ́n òun lọ́gbọ́n máa ń yí. Ẹni tó bá rò pé òun gbọ́n lójú ara ẹ̀, ọgbọ́n máa ń pa lọ́wọ́ bí abẹ ni.
Bó ṣe rí gan ló ti sọ yẹn. Àlá ò kì í gọ̀ o. Àwọn èèyàn kan máa ń ṣe mistake ni mo pé àlá kan gọ̀, àlá kan gọ̀. Wo ọ̀rẹ́ mi, tí àlá bá ní kó bọ́ látòkè sílẹ̀, ó di dandan kó ṣe o. Ibi tó ti ń bọ̀ ń lo mọ̀, ó mọ ibi tó ń lọ mẹ́rin.
Ṣé lóòótọ́?
Ìràwọ̀ mi.
Ẹ ǹlẹ́ o, ìyálájé,
Mo ṣiṣẹ́ títí títí èmi lè rere jẹ.
ẹ wo, ẹ ní dààmú, ẹ ní tẹ̀, ẹ ní tí. Ṣé ẹ rí owó yìí? Mo mọ̀ọ́mọ̀ wá san nú ẹ̀ ni pé kí n wá san nú ẹ̀.
Kọ́lọ́hún ó fi pèsè kí wọ́n á san yòókù. Nígbà tí yẹn èrè lè nà ẹ wo ikùn mú tọ̀tún wọ́n fẹ́ẹ́ bó sí. Wo mo dúpẹ́ lọ́wọ́ yín.
Èló lẹ kó dání tẹ̀ ń dunnú?
₦600.
Àpò mẹ́ta ni mo pè é. Ẹ jẹ̀bi, ìyẹn lẹ kó dání tẹ̀ ń dunnú bò. Ọ̀dájú ni yín o, ẹ kì í ṣe abiyamọ, abiyagba ni yín. Kí ni ìṣòro ilé ayé yín ẹ kò sọ fún mi? Màmá, Ọlọ́run mà ló dé ìrà tó jẹ́ kó bí tì. Ìbá tóbi jù ní ìbá tani látàpá. Kí ni ìṣòro ayé yín gan-an? Ẹ kàn sọ fún mi. Ṣé dandan ni kẹ́ ẹ bá mi ṣepò kẹ́ ẹ bá ayé mi jẹ́ ni màmá? Ẹ sọ fún mi.
Ẹ kì í ṣẹ́jú èmi náà. Èmi náà ò fẹ́ joyè. Ó kéré ń bi owó, ó dàgbà ń bi ọkà sàrà. Òwe mi náà kì í rí bẹ́ẹ̀. Ẹ wò ó, ẹ má bínú. Ẹ sì wá máa wò ó. Ọ̀rọ̀ mi ò rí bẹ́ẹ̀ o. Ó ní bó ṣe jẹ́ ni.
Ah, mo ṣe mọ̀ pé tiyín ti ta. Tiyín ti ta o. Torí tí tiyín ò bá ta ní ẹ̀ ní jẹ gbèsè àpò owó 4.5 kẹ́ ẹ máa kó àpò owó 3 bọ̀ bí fún mi. Ẹ èdè fi mí ṣírò ọmọ yín. Bí ẹ dúró, ṣé mi ni mo kó bá yín ni? Màmá, ṣé mi ni mo kó bá yín ni? Ẹ sọ fún mi, ṣé mi ni mo kó bá yín ni? Ṣọ́lọ́run fowó rán mi sí yín tí mi ò fi jíṣẹ́ ni? Ìgbà tẹ́ ń bímọ, tẹ́ ń bímọ pẹ́ẹ́pẹ́, ẹ mọ̀ pé bùkátà lẹ́ ń bí jọ. Ẹ ṣé ẹ mọ̀ pé bùkátà lẹ́ ń bí jọ? Ẹ bàbá wa fẹ́ràn ọmọ, bàbá wa fẹ́ràn ọmọ. Ẹ mọ̀ pé ìyá ọjọ́ iwájú yín lè yà ń lẹ́ fẹ́ràn ọmọ díẹ̀ díẹ̀. Ẹ kí ni ìṣòro ayé yín? Tẹ́ wá dà ẹ̀rí bẹ́ẹ̀ ṣe rí, ẹ̀rí bẹ́ẹ̀ ṣe rí, àfi bí àparò. Kí ló dé? Kí ni ìṣòro ayé yín? Ẹ sọ́nà fún ẹ wá ń kó bọ̀, ẹ kó bọ̀ ẹ kó yẹn bọ̀ lọ́dọ̀ ti tèmi. Nínú ẹgbẹ̀rún 4.5 ẹ wá ń kẹ́gbẹ̀rún 3, ẹ kó ẹ̀kọ́ 3 bọ̀. Màmá, kí ló dé? Kí ni ìṣòro ayé yín gan-an? Ẹ kàn sọ fún mi. Ẹ wọ́n yìí ṣe ẹ̀rí ẹ̀rí ẹ̀rí. Àwọn ẹni ibi tó pọn mọ́re léwẹ̀. Nínú ẹ àpò ló yẹ kẹ́ ẹ mú wọlé ní sìkẹ́ ẹ̀dá àgbẹ̀ tó kù kẹ́ ẹ wù lọ. Tó má ní kí ló dé kẹ́ ẹ níṣẹ́ mú mi. Ẹ jẹ́ n sọ fún yín o, tẹ́ ẹ bá pẹ́kẹ́ tó kó owó mi wá fún mi, ẹ wò ó, gbàdógbàdó àgbowó àgbàdo lọ́wọ́ yín. Ń tẹ́ ẹ rà ẹ máa san. Ẹ̀yin ẹni bí òṣì rádaràda tó ń pọn mọ́re léwẹ̀, orí gíẹ̀gíẹ̀ bí aṣọ ònúwó epo, wọ́n rí bọ́ ṣe rí. Orí dàbí kò dé. Ẹ ǹlẹ́, ẹ pẹ̀lẹ́ o, ẹ ǹlẹ́, àwọn aṣòṣì mọ́rajà. Àwọn ajíwáwáyé má jẹ nìkan jọ wèrè tẹ́sẹ̀tẹ́sẹ̀, wọ́n rí gíẹ̀gíẹ̀ bí aṣọ ònúwó epo rádaràda, wọ́n wá ń kẹ́sẹ̀ lẹ́sẹ̀, wọ́n bọ̀ bí gàlà. Ẹ jẹ́ tún rí yín ká má kó mi wá fún mi, ẹ gbà pé wèrè lọ́gàá. Àwọn wèrè.
Kúnlé ọ̀fà.
What?
Létò wá kí mi bẹ́ẹ̀.
No, kí ló expect kí n ṣe? Báwo lè fẹ́ kí n dá ẹ lóhùn? You need to see the way my mom was humiliated by mom. No, it's not encouraging.
Kankan tí mi kàn mọ̀ ni wípé àsunkún àsunkún léwé òmìnirí sunkún ara wọn. Láìpẹ́ láì jìnnà, ìrí á tó sunkún ẹ̀yìn náà.
Bọ́ọ̀lì, mo kàn fẹ́ kó mọ̀ ọ́n kan. Bọ́ọ̀lì, I need you to know something. Àparò bá mọ̀gùn iṣẹ́, ìbá ti má kàn láṣọ. Oh, but one thing is certain. I know someday, sometime, our present predicament will definitely come to an end.
So that's it.
So mo mọ̀ pé torí assignment ẹ̀ ló ṣe wá.
Sure.
So I'll go in now and get it ready.
Thanks.
Mo ti bẹ́ẹ̀ ṣe.
But mo trust ẹ fún yẹn náà pé wàá ti bá mi ṣe ṣe jàre.
Mo ti bẹ́ẹ̀ ṣe everything.
Ó ti tètè máa lọ.
Mo ti mọ̀ pé nǹkan tó wá gbà náà ni. So when should I be expecting you again?
Yes, that's it. Talk later.
Oh.
Yes. All right then.
Wọ́n lé báwo ni?
Délé, kí ló ṣẹlẹ̀?
Báwo ni? Báwo ni? Tó wà.
Àwọn apá ọ̀.
Jọ, ó máa fẹ́ lu ewé láyé díẹ̀ fún àgbẹ̀kọ̀.
Ewé lálẹ́. Ẹ òun ni ẹ̀ náà. Ó lè já já ẹ̀yẹ ó lè já.
Ó sọ̀rọ̀ yá mi. Ẹ kúni, nígbà yẹn ní àbẹ̀tẹ̀.
Àbẹ́tẹ̀, ó yẹ kó mọ̀ pé ìfọkàntẹ́lẹ̀ gan leisure time ni mo máa ń sábà sábẹ́tẹ̀ yẹn, and these days schedule tight gan, school à ń ṣiṣẹ́ lójú méjèèjì, so mi ò ní time láti wà.
Àṣírí.
Kúnlé. Kúnlé tí ju ẹ ni. Kí ni problem wọ bọ̀bọ̀ yìí? Ẹ́ ṣé mi ò tó ránṣẹ́ mọ́ àbí? Ṣé mo pé tí wọ́n bá dé sí tọ́ba bómi inú ilé ọmọ máa sọ̀rọ̀?
Àǹtí mi, kí la gbé kí la jù? Ṣojú ọ̀rọ̀ mi náà lọ ni tẹ́bí ń sọ ọgbọ̀n ọ̀rọ̀ bẹ́ẹ̀ sí mi.
Ẹjọ́ ẹ̀kọ́ ikú àkúpọ̀ lòun ló mọ̀ kẹ́rẹ́ gbé sanlé gàlà. Ó yá kọjá sí ibà kó wá gbómi ẹ wọlé fún mi sí.
Tá a làwọn.
Ẹ ẹjọ́ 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 àbúrò mi mò ń bá sọ̀rọ̀. Lọ gbé omi ẹ̀ tí mo máa fọ́ etí ẹ̀ fún ẹ̀ sìn.
Mo láì ẹ wò, mo kí láì bẹ́ẹ̀ má bá mi sọ̀rọ̀ gbà mí o. Mo láì bẹ́ẹ̀ má bá mi sọ̀rọ̀ gbà mí o.
Ah, ọ̀rẹ́, báwo ni kújọ́ mẹ́ta?
Kí ló wá ṣe ń bí báyìí?
Ẹ mú wá kọ́ lọ́mọ bíbá yìí. Màmá, àìpẹ́ ẹ̀dá mi síyàn lára bíbá yìí ni.
Omi ìwẹ̀ ọmọ yín náà ni, kò sí nǹkan kan tó wà níbẹ̀. Bí mo ṣe wẹ̀ mọ́ tán, mo wá da omi nù. Ayọ̀ tí yín náà dé o, ṣe gbọ́? Ẹ má bínú torí Ọlọ́run, Ọlọ́run mo fi bẹ̀ yín.
Ó dà mà, ó dà, ó dà.
Ẹ má bínú, ṣó ti tán?
Ẹ wo ẹ wá ti gbọ́.
Ọṣẹ àlòkù sọ mí dọlọ́rọ̀ rẹpẹtẹ. Ọṣẹ àlòkù gbẹ̀mí rèlú ọgbọ́n. Ọṣẹ àlòkù sọ mí dọlọ́rọ̀ rẹpẹtẹ.
Ó dáná, ẹ jẹ́ ká jọ bára wa sọ̀rọ̀ ìjìnlẹ̀.
Mo fẹ́ ràbùwẹ̀ ó ní ₦100.
Kí lẹ fẹ́? Eléèlò.
Ẹ má jẹ́ torí ẹyẹ múlẹ̀ paná ewìrì làágbàdẹ. Nítorí ọ̀yá roko, ògùrọ̀ ní toko bọ̀ wálé. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ alágbẹ̀dẹ ò ní bá wọn ṣe bẹ̀ òwe. Èé o. Ìyá tó jọmọ fógún ọdún àtèyí tó jọmọ fọ́gbọ̀n oṣù, bí ò bá pọnmọ á sí lẹ́yìn ọmọ ni. Ẹ má jẹ́ torí ẹ̀yà múlẹ̀ ká paná ewìrì làágbẹ̀dẹ. Nítorí àti jẹun ká bòun tá a fẹ́ jẹ́jẹ́ èsì o. Ọṣẹ àlòkù gbẹ̀mí rèlú ọgbọ́n.
Ọṣẹ àlòkù sọ mí dọlọ́rọ̀ rẹpẹtẹ.
Àbùwẹ̀ ní
Ọṣẹ àlòkù gbẹ̀mí rèlú ọgbọ́n.
ọṣẹ o.
Odò ajé o, odò ajé o, odò ajé o. Tọmọ tuntun bá tẹ̀ pé òjé wọ̀lú, gbogbo ayé ní kí àyìn ọmọ. Kó gbére owó tèmi wá fún mi o. Ire ọmọ àìkú baálé ọ̀rọ̀ kó gbé tèmi wá fún mi.
Ọṣẹ àlòkù ló sàwọn kọ́dọ̀ lọ́rọ̀ rẹpẹtẹ wí bẹ́ẹ̀.
Ọṣẹ àlòkù gbẹ̀mí rèlú ọgbọ́n. Ọṣẹ àlòkù sọ mí dọlọ́rọ̀ rẹpẹtẹ. Ọṣẹ àlòkù gbẹ̀mí rèlú ọgbọ́n. Ọṣẹ àlòkù sọ mí dọlọ́rọ̀ rẹpẹtẹ.
Ọṣẹ o, ọṣẹ o, ọṣẹ o. Ọṣẹ làbùwẹ̀ làbùsárí. Ìtọ̀sẹ̀ ló lòdì Ọ̀yọ́, àjẹun yóò ló mọ́wọ́ tí ẹ̀pọ̀n lánìkan àlọ́run. Ẹ jẹ́ ká jọ sọ̀rọ̀ ẹ̀mí. Ọṣẹ àlòkù tẹ́rí yẹn kò dára rárá.
Ká máa fi wẹ̀. Ó tún dára ní abì kan. Ẹ jẹ́ kíyèsára torí.
Ọṣẹ àlòkù gbẹ̀mí rẹ̀ lú ọgbọ́n. Ọṣẹ àlòkù sọ mí dàlọ́rọ̀ rẹpẹtẹ.
Lọ́lọ́rọ̀ rẹpẹtẹ.
Ọṣẹ àlòkù gbẹ̀mí rẹ̀ lú ọgbọ́n.
Ó di dandan. Àsáré ajé.
Ọṣẹ àlòkù sọ mí dàlọ́rọ̀ rẹpẹtẹ.
Ìṣẹ́ ló ṣe igun tó fi làwọ̀ ọ̀ràn lẹ́yìn ṣánṣánṣán. Òṣì ló ta àwòrò ṣàṣà tó fi làwọ̀ ọ̀ràn lẹ́yìn.
Ó má dàbí kí n dọ́dọ̀ tutù.
Yeah, mo ti ń bọ̀, mo ti ń bọ̀, mo ti ń bọ̀. Ah, ẹ gbà mí. Jọ, kí ló dé tó múra báyìí? Níbo ló ti ń bọ̀?
Tí dúró náà dúró, ibo ló gbé fóònù sí gan-an? Ṣé wọ́n mú yín pè é látàárọ̀ tó gbé kọ̀? Mo tún wọlé ọkọ̀ sí gbogbo ilẹ̀kùn lé, bó ní security ẹ lọ.
Mo rán security guy mi ṣẹ́ ni. Kí ló ṣẹlẹ̀ tó fi múra báyìí?
Ó má dá mọ́mí lòún jàre, mi àti mọ́mí là ní Mr. Understanding kékeré kan. Sọ tó yẹ kí inú bí mi tí mo fi jáde kúrò lé nìyẹn.
Ẹ gbà mí. Ìwọ àti mọ́mì ní misunderstanding ló ṣe múra báyìí kúrò nílé. Jọ, tó bá jẹ́ pé mi àti ẹ gangan la níjà, ìhòòhò ló máa jáde gangan nìyẹn o.
Àìrọ̀ ọ̀rọ̀ wo nìyẹn?
In fact, mi mọ èmi dẹ̀ ń jáde yẹn sìn, ibi tí mo dẹ̀ ń lọ wà very very important. Mi ìbá ní kí n gbé ẹ dání. Mi ì tiẹ̀ tún lè gbé sí mọ́tò mi gan báyìí. Ọlọ́mọ ẹ̀ka já gbóyàn. Bóyá kó wá wọnú ilé kó lọ wáṣọ sára. Ó kọjá kọjá. O lè ṣọ́ọ̀pọ̀ wa òkè.
Ọba dá.
Kọ́lá gbowó ẹ o, gbowó ẹ kíákíá kíákíá.
Ṣùgbọ́n gbogbo owó ẹ̀kọ́ pé ní o. Mo ti gbọ́ ọ̀gá mi já. Ọba dá. Sóyà owó dà láti wájú.
Ọ̀gbẹ́ni máa fún ẹ lówó kó farabalẹ̀ gan ti yẹ. Èmi àti ìyàwó mi sísí mi, olólùfẹ́ mi, èmi àti ẹ̀ lájọ mọ́tò, èmi máa sanwó ẹ̀. Mo ṣe fọwọ́ farabalẹ̀.
Wà á ti ẹlẹ́jọ́. Ọ̀gbẹ́ni ẹnu òfò bá fẹ́mi lówó jọ ṣó mọ́ ọmọ mi.
Ọ̀gbẹ́ni yíwọ ẹ sàn. Tí bá ti fún ẹ lówó 1,000 lọ́wọ́ lọ́wọ́ mi ò, tí bá dẹ̀ ti fún ẹ kó fẹ́ mi change mi lẹ́sẹ̀kẹsẹ̀.
Kò sáriwo gbowó ẹ lọ Kọ́lá.
Ó ti yẹ.
Owó dà bẹ́ẹ̀. Èmi ò ní chẹ́ńjì o, ó ti yé mi.
Gba 1,000 ló wà lọ́wọ́ tèmi.
Jẹ́kọ̀ọ́ lọ fún mi 1,000, fún mi 1,000, èmi ò ní chẹ́ńjì o.
Ah, ó mà ṣe o. Bí bàbá yìí ṣe ń ka owó ṣá. Mo dẹ̀ ṣe ń lọlé, kò sí nǹkan tá a máa jẹ o. Tí ẹnu ọmọlára gbà o, tí ẹ̀ kò lé mi lọ́wọ́ ní mi á dùn.
Mo gbé wúfà mi àbí. Ó dà gbé wèrè ní ẹ máa ọ̀gá wèrè.
Mo ti gbọ́.
Ẹ ṣáà ṣe sùúrù, ẹ fẹ́ mi change.
Gbogbo owó ẹ̀kọ́ pé ní o. Mo ti gbọ́ tíráìlì ọ̀gá mi, àwọn eléyìí.
Ẹ wo bàbá gan tí gan pọ̀ tí ẹ pọ̀ lè yẹ kó máa pè é. Kó já change kó tó gbowó tó ti gbowó change lè máa gbà sí o ti yé.
Ó yá ó yá Kọ́lá pé bọ́ sọ̀ pé pápápá.
Bàbá lè balógun kó fún mi change.
Balógun àbí kò sí wèrè. Àwọn apariwo orí burúkú máa pariwo ẹ máa fẹ́ jáde ní ẹni mú ṣéǹjì jáde.
Àwọn ìjẹ́ ẹ̀ lọ gbọ́ra yín. Máa mọ̀ ní ọjọ́ ṣe máa ń ṣe nìyẹn lórí burúkú ni ọdún wà ní kẹ́ gbọ́ra yín. Ẹ má dúró gba change yín.
Ọba dáwọ́ ọ̀gá mi tíráìlì. Fọ̀ṣìn kẹ̀. Change tèmi, èmi àfi change bàá ṣe kó fẹ́ mi change tèmi ó ti yẹ. Owó èmi àti ìyàwó mi mo sọ sísí mi olólùfẹ́ mi ó ti yẹ kó lè fún mi change mi lẹ́sẹ̀kẹsẹ̀.
Oye, oye, ó ti yẹ, ayé rẹ.
Ẹni mo ti gbọ́ kí ló ṣẹlẹ̀ gangan? Wà ẹnu òfò bọ̀ gbogbo ètò kan náà ń jẹ́ kí ní látàárọ̀ ẹ̀ wọ́n máa bójú ìyá ẹ̀ jẹ́ sí.
Ókè, mo ti gbọ́.
Ó yá ó yá Kọ́lá pé bọ́ sọ̀ pé pápápá.
Ó wà o.
Ó wà ọ̀gá mi, ó wà ọ̀gá mi.
Gbẹ̀mí rẹ̀ lú ọgbọ́n. Ọṣẹ àlòkù
Ọṣẹ o, ọṣẹ o, ọṣẹ o. Ọṣẹ làbùwẹ̀ làbùsárí. Ìtọ̀sẹ̀ ló lòdì Ọ̀yọ́, àjẹun yóò ló mọ́wọ́ tí ẹ̀pọ̀n lánìkan àlọ́run.
Àṣà ìtètè mọ̀nà ló ń jẹ́ kẹ̀dá dààmú lórí ilẹ̀. Bẹ́ẹ̀dá bá tètè mọ̀nà la, ìrìn àjò máa ń yá kíákíá ni. Èmi ni kọ̀dọ́tọ̀ ṣòwò kó fún. Mo rò ó lọ́kàn pé kó rí bí ó dẹ̀ rí bẹ́ẹ̀.
Àmọ́ kó o tó bọ́ lọ́wọ́ làásìgbò tó ń já ìwọ àtàwọn ẹbí rẹ̀, nǹkan mẹ́ta ló máa lọ wà. Wàá wá ọṣẹ àlò tí wọ́n ti fi wẹ̀ fún ọmọ ìkókó, ọṣẹ àbùwẹ̀ lọ́wọ́ àwọn eléré ọmọ. Lẹ́yìn èyí, wàá lọ sí oríta mẹ́ta, wàá tẹ odù ajé, wàá fi ọṣẹ yìí kó odù náà. Gbogbo nǹkan tí o bá fẹ́ ṣe tàbí ní rírò, ó di ṣíṣe.
Ọṣẹ àlòkù gbẹ̀mí rẹ̀ lú ọgbọ́n. Ọṣẹ àlòkù sọ mí dàlọ́rọ̀ rẹpẹtẹ. Ọṣẹ àlòkù gbẹ̀mí rẹ̀ lú ọgbọ́n. Ọṣẹ
فاستجبنا له فكشفنا ما به من الضر وآتيناه أهله مثله رحمة من عندنا وذكرى للعابدين. A dúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
Bàbá wa, Ájíà, ṣe rí nínú ìsìnàrà tí mo ṣe, Ọlọ́run jẹ́ ká mọ̀ wípé àìsàn tí ń ṣe ọmọ wa yìí, ẹ gbọ́dọ̀ gbé kó lákàtà yín o, títí tọ́lọ́run ó fi ní ká rí ìwòsàn sí àìsàn tí ń ṣe. Torí pé nínú ìsìnàrà tí a ṣe, ohun tọ́lọ́run bá fi hàn wá, nǹkan tó ní agbára ni. Ìkúlè dá ìdá wa, gbogbo àìsàn olóṣì níwòsàn pátá, àfi kẹ́ ẹ fi ara balẹ̀ kẹ́ ẹ gbọ́ ìkìlọ̀ tí a sọ fún yìí. Torí pé kí ni gbogbo ẹni tó gbénú òkùnkùn tí ń tàbà sínú ìmọ́lẹ̀ rẹ̀, àwọn ọmọ ọmọ náà bá mọ̀ wọ́n fúnra Ọlọ́run bá sì ní ó ṣẹ́gun. Àìsàn tí ń ṣe àlébi wa àyíbá níjọ́ kìíní àná, ta ló wòsàn? Ọlọ́run náà ni. Ìyẹn fún alámọ̀dájú pé ọmọ wa yìí náà yóò rí wòsàn lágbára Ọlọ́run. Torí fún Ọlọ́run ló ní tẹ̀jídí ní fíìsì jíjí ká ìdítù náà dí kọ̀ríbà mínkà fátìlúbù ní tẹ̀jídí ni. Ó tún wá ní tẹ̀jídí ní ẹ máa rí mi fi ṣàdáìdì níbi gbogbo ilé kókó àbí nǹkan tí bá ń ṣe yín, ìdítù náà dí nígbà tẹ́ bá ń pè mí ni o. Muhibbal abuda, èmi Ọlọ́run tẹ́lẹ̀ mo nífẹ̀ẹ́ rú mi tó jẹ́ wípé fàtìlúbù ní wá mi, tẹ̀jídí ní parí mi. Ọba òun náà làwa súnmọ́, òun náà lọ́ba tó ń ṣèwòsàn fọ́mọ wa yìí. Tàbá ti nígbàgbọ́ bẹ́ẹ̀, àbẹ́ nígbàgbọ́ bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí ìgbàgbọ́ wa, ẹ jẹ́ kó rọ̀ mọ́tọ́ Ọlọ́run ọba. Tó bá ti rọ̀ mọ́tọ́ Ọlọ́run, wàlá ìtàlá ìsúnmọ́bìlá ilẹ̀ tó dára ilẹ̀ wà, kò sí ńlá kan tó bá lọ sókè bá ilẹ̀ náà ní bọ̀. Ẹ tẹ́wọ́. Bismillahir Rahmanir Rahim. Bismillahir Rahmanir Rahim. Bismillahir Rahmanir Rahim. Bismillahir Rahmanir Rahim. Bismillahi káfí. Bismillahi shafi. Bismillahi káfí. Bismillahi shafi. Bismillahi káfí. Bismillahi shafi. Wala hawla wala quwwata illa billahi al-azim.
Ọṣẹ àlòkù gbẹ̀mí rẹ̀ lú ọgbọ́n. Ọṣẹ àlòkù sọ mí dàlọ́rọ̀ rẹpẹtẹ. Ọṣẹ àlòkù gbẹ̀mí rẹ̀ lú ọgbọ́n. Ọṣẹ àlòkù sọ mí dàlọ́rọ̀ rẹpẹtẹ.
So owó yẹn o, jẹ́ ká ètò lọ láti lọ drop owó yẹn sí yẹn.
Ok.
Ṣùgbọ́n kó má gbà ju time dẹ̀ tí.
Ẹ ṣe baby, ẹ o fi pé owó yẹn ni ó ṣe kókó? Ó dà pé o ní ọjà tó fẹ́ lọ yẹn ti wà ní máìdí. Ṣé ọjà yẹn ní kọ́kọ́ gbé lọ ni?
Ọjà ni kó kọ́kọ́ jẹ́ ká lọ mú.
Ok, ọjà ni kì í
Ẹ ká kọ́kọ́ lọ ná owó yẹn sí ṣe bínú mọ́tò ló wà, kó sí nǹkan tó máa ṣe.
Alright.
Ẹ yára mọ̀.
Afẹ́fẹ́ ló ń jẹ ọ̀gá.
Tọ̀tún tòsì lẹyẹlé fi ń kórè tiẹ̀ wá.
Àwa la máa wá.
Ẹ̀yin la máa máa bá, ajé tiwa la wá gbà.
Ẹ káàbọ̀.
A ti retí náà.
Àti retí Jẹ́ kí òun nìyẹn ń bẹ̀.
Ó lélẹ̀.
Ẹ káàbọ̀, ẹ̀yin lẹ ní.
Ẹ ṣáà máa rẹ́rìn.
Ẹ ṣe yẹ.
Ajẹ́rìí lọ ya.
Ajé ní borí ayé.
Ọmọ ọ̀tún ní yànga yànga.
Jẹ́ kó ṣẹlẹ̀ sí náà mò ń gbóhùn kò bá gidà. Kò sí báàgì bẹ́ẹ̀ mọ́ díẹ̀, kò sí báàgì. Wọ́n ti gbówó lọ. Wọ́n gbówó lọ. Irọ́ ni.
Tèmi ti bàjẹ́. Owó ẹ̀dá. Ìwọ ló fa o. Mo ní kó ká wà lọ sí báńkì lọ. Ìwọ ló fà. Ìwọ ló fà. Ayé mi
Níbo lẹ gbà lọ? Níbo lẹ gbà lọ?
Níbo lẹ gbà wọlé?
Àwọn jẹ́ òkú àti ní wà síra. Torí àwọn kan lábàá wọn ṣe wá sí ìjọ Sunday o.
Àjọkẹ́ alámọ̀lá yẹn náà ni wọ́n fẹ́ sí ṣọ́ọ̀bù wọ́n fẹ́ gbà.
Kò sí nǹkan tá a fẹ́ ṣe fọ́lọ́run àfi ká lọ náà ni. Oríṣi Ọlọ́run tá a gbà náà nìyẹn. Àfi kọ́lọ́run máa fà wá sí. Jamiu! Etí ẹ̀ di ò gbọ́ pé wọ́n àwọn kan kan géètì bẹ́ẹ̀ yẹn. Lọ sílẹ̀kùn fún wọn. Ṣé o ẹ̀yin náà tó ní?
Ẹ gbà mí torí Ọlọ́run. Bá ṣe ń ju ọ̀bẹ lẹ̀ nígbàgbà, ibi pẹlẹbẹ kan náà ló ń mú lélẹ̀. Ẹ wò ó, bá ṣe tún ń bọ̀, bá ṣe ń bọ̀, ẹ wò kò jọ níbí, kò jọ di inú mú, kò jọ di orí mú, ẹ ṣàánú mi.
Baálé yín ńkọ́?
Kò sí ilé.
Mo ti ní gbogbo ìgbà tẹ́ bá wá ẹ̀yin àti baálé yín ni kẹjọ wá. Àsìkò tẹ́ wá wá yìí òde kan làwa tún lọ. Àmọ́ Ọlọ́run wọlé Ànábì wa Muhammad ní wọlé Mọ̀lánà Sheikh Alhaji Abdullahi Gbadé Akínbọ̀dé tọ́lọ́run fi ṣe olórí ìjọ Jama'at Alila Ìjàmálí, gbogbo tó bá inú jẹ́ Ọlọ́run sọ dídùnú fún yín. Bàbá Suleiman, àní lè lọ bí tá à ń lọ mọ́ ẹja wọlé.
Oh. What's up now, Pretty Poison?
You know, I'm just chilling. I'm more than wait for our next operation.
Like seriously?
Like seriously.
It's gonna be killing.
I'm telling you, it's gonna be bad. Oh my God. Wow.
Boss.
Really?
Ṣé ẹ̀ ń jẹ́ ara yín?
I get what's wrong.
Obviously.
Ohun tó ṣe gúnugún tó fi dẹ́kun ẹ̀rín nírín, tó bá ṣe àkàlàmọ̀gbò tẹ̀yìn méjèèjì, á wọ ẹni tí ẹ̀ mọ́wọ́ kókókó ni. Mi ò dédé di àgbà lọ́wọ́ ọmọdé gbà lọ́wọ́ àgbàlagbà, ó ní ohun tó ju tèmi náà ti rí. Ṣùgbọ́n ohun tó máa ń mú ọkàn mi balẹ̀ tí má ti rí ẹ̀yin méjèèjì lẹ́yìn mi, inú mi máa ń dùn.
Ṣé boss, mo fẹ́ kẹ́ mọ̀ wípé a nítorí ẹ̀yà ìmùlẹ̀ ká wá pa ní ìrìn lágbẹ̀dẹ. Ṣẹ̀rí tẹ̀yìn bá ti ń lọ ní iwájú báyìí, tá a méjì tá à ń tẹ̀lé yín lẹ́yìn, mo mọ̀ wípé gbogbo operations tí a bá ti ń ṣe, ó máa mọ̀ wá successful ni.
Yes, so olórí, mo fẹ́ buttress point tí Pretty Poison mú wálẹ̀ kan yẹn. Yorùbá sọ wípé àkọ́wọ́rìn ejò òun ló máa ń jọ ọmọ ejò níyà.
Ọṣẹ àlòkù sọ mí dọlọ́rọ̀ rẹpẹtẹ. Ọṣẹ àlòkù gbẹ̀mí rẹ̀ lú ọkọ.
No, Baba.
Ọṣẹ àlòkù sọ mí dọlọ́rọ̀ rẹpẹtẹ.
Ṣebí mo sọ fún ọ pé kó máa fún lẹ́rọ̀ rẹ̀.
Baba, that's the only mistake I do.
Ọ̀dà tó bá rí bẹ́ẹ̀, ọ̀yà gbà wò mí. Gbà àgbo yìí kò fún un.
Ọmọ mi open your mouth. Oh yeah, baby.
Ó ti tó báwọn, ó tó báwọn. Wò mí, ọ̀pá gbóngbó ní síwájú ọgbẹ́ ẹni kókósẹ̀ méjì ajíjọ̀nà kórógbọ̀n kórógbọ̀n adíá fún kẹlẹ̀ nígbà tí ń ti kọ́lé ọ̀run bọ̀ wáṣẹ́lé wọn ni wọ́ kẹlẹ̀ ọ̀kàrà ẹbọ nílẹ̀ ní kó mú ṣe kẹlẹ́gbọ́ kẹlẹ́gbọ́ rúrú ẹ̀gbọ́ òru kẹlẹ́tù kẹlẹ́tù sẹ́ wòmí ara rí ó balẹ̀ ọ̀kàrẹ̀ wòmí arábìnrin nígbàkúgbà lóòrèkóòrè tí kíní ìbátú ti kàn sí lára tètè tara ṣàṣà kó máa gbé bọ̀ àtọ́dún èmi òkè mẹ́rin àkọ́bí amúlérò ojúpọ̀ kókó má forí ìsàjọbẹ̀ oògùn Alágbára ńlá ni mí tí mo fọmọ rí ọdún ní tí èmi ò gbàdá lọ́wọ́ nígbà fi ṣèké bí náà mo gbàdá lọ́wọ́ lọ́nà mo fi gbàdá bínú bá bí náà mi a máa jó ni, bínú bá bí omi mi, omi mi a máa gbé ni lọ. Nítorí ayé mi ní í ṣe òyìnbó, òyìnbó mi ní í sáyé ebi ọ̀wá ní pátá ọkùnrin tóbi kó dẹran alamọ. Erin ló jẹ́ títí tí ò fọwọ́ kásá òní fọwọ́ kásá yìí o. Ẹfọ̀n ló jẹ́ títí tí ò tẹ̀tẹ̀ bọ́ pòló òní tẹ̀tẹ̀ bọ́ pòlé. Ẹyẹ kérékéré rẹ̀ tí wọ́n fò lójú àwọn òní forí gbági òní fojú sunkún ọmọ. Ẹ̀yìn dákun mò ń bọ̀ ọgbọ́n kọkùnrin má sunkún mọ́. Ọ̀kàrẹ̀ o.
Ó mọ̀ ṣe o, ó mọ̀ ṣe o. Àdìgún, Àdìgún òpó, òpó múlẹ́rọ̀ máa jẹ́ alẹ́ kan, òpó kájà kárọ̀ yọ abẹ́rẹ́ ṣúkàwé ní ó lọ́ba tó jura wọn lọ. Dóná, báwo lọ̀rọ̀ yìí ti ń rí èkó yé mi? Ṣé bá a ṣe jọ sọ ni? Àjọsọ báyìí. Etí wá rí ebi wọn ló pọ̀ lọ́mọ ìsùn tó sùn ni ní gbogbo ẹ̀ fi ń rí báyìí. Àwọn ọmọ òríléèwé lọ, oúnjẹ àárọ̀ ọ̀bá tọ̀sán, tọ̀sán ọ̀bá talẹ́. Ọdún 15 ni tó ti jáde láyé, àyè ṣèrántí kí wàá ní kí ni kókó pa ń ṣèrántí. Èmi kálukú wà ń fẹnu òdì sọ oríṣiríṣi ọ̀rọ̀. Ọmọ ṣe báyìí kò là ṣe jọ sọ. Ó tiẹ̀ sọ pé ó jà mí lẹ̀ débi pé ìyà ó jẹ mí rárá. Ìyà yìí wá pọ̀, ìyà yìí wá pọ̀. Kò wá yẹ kó rí báyìí, kò yẹ kọ́rọ̀ mi ó rí báyìí.
Màámi, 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 ó mà ṣe o. Àǹtí Yínká, bí màámi ṣe máa ń ronú lójoojúmọ́ leléyìí o. Ìrònú ṣáá ni. Màámi, kí ló dé? Kí ló dé ṣe fẹ́ fìrònú ṣe ra yín léṣe ni? Ẹ́ màámi, mo ṣáà ti sọ fún yín wípé àǹtí mi lára ti pè wá. Tó ní láìpẹ́ láì jìnnà, àwọn máa kàn wá lára. Torí mo nígbàgbọ́ pé tí wọ́n bá padà dé, wọ́n á ṣe èyí tó dáa fún wa. Màámi, ẹ wò, ẹ má ronú mọ́.
Àǹtí mi, ẹ má má fi ronú ṣera yín léṣe. Ẹ ronú láàárọ̀, ẹ ronú lọ́sàn-án, ẹ ronú lálẹ́, kí ló dé? Ẹ ṣẹ́yìn ò mọ̀ pé ìrònú kò kí ń dá nǹkan gidi ságọ́ ara ni? Ṣé ẹ fẹ́ para yín ni? Àti pé ṣẹ́yìn ò mọ̀ pé bẹ́kún bá pẹ́ dalẹ́, ayọ̀ ṣì ń bọ̀ lówùúrọ̀.
Ìrètí pípẹ́ ń ṣọkàn láàárẹ̀ nígbà wo? Ẹ dúró ná, awí onímọ̀ ń ronú, ta ni bá ronú bí ìṣe mi? Ta ló yẹ kó kiri sí ronú? Kó rò láàárọ̀, kó ronú lọ́sàn-án, kó ronú lálẹ́ bí ìṣe mi. Ìwọ náà wò ó, ṣé ìgbé ayé leléyìí? Báyìí kọ́ la ṣe jọ sọ. Ẹ jẹ́ ń bá a sọ̀rọ̀, ṣé bá a ṣe jọ sọ rí? Àjọ sọ báyìí.
Àǹtí mi lára. Ah, màámi, ah, àǹtí mi lélẹ̀, màámi, àǹtí mi, ah, àǹtí mi, màámi, àǹtí mi ni.
Ò ń pariwo àǹtí ẹ, ẹni tó ń pariwo àǹtí ẹ tí ò bọ́lẹ̀.
Ah, yéé, àǹtí mi, ẹ káàbọ̀, yéé, àǹtí mi, ẹ káàbọ̀. Màámi, mo wí fún ibo láti mi ni. Àǹtí mi. Ah, ẹ rọ sà, ẹ rọ sà, ẹ rọ sà.
Károdò àsùn kí lára ilé ó mu. Ó ti jìnnà sí wàá pè mí àtàbúrò ẹ, kí ló dé?
Màmí, ẹ má bínú, ọ̀nà ló pọ̀.
Ẹ ta ni àwọn ilẹ̀ o, bàbá mi?
Ẹ pẹ̀lẹ́. Yes ma, ẹ pẹ̀lẹ́ ma.
Màmí, àlejò mi ni wọ́n. Ẹ náà lẹ́ni tọmọdé bá tó lọ́kọ́ á lọ́kọ́.
Ẹ ọkọ àtàdá rẹ ni bàbá mi.
Bẹ́ẹ̀.
Màmá, ẹ pẹ́ fún wa ma.
Ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ ṣeun bàbá.
Ẹ pẹ̀lẹ́ ma. Ẹ màmá, ṣe rí àwọn levels kan wà tèmi àtòun ti jọ wà. Ó dẹ̀ wù mí pé kí n mọ̀ dáadáa. Mo fẹ́ mọ ẹyẹ tó ṣú. Ìdí gan-an tí mo ṣe wá sí bíbá yìí nìyẹn.
Ẹyẹ tó sún náà rèé.
Ọmọ dáadáa ni. Ó dẹ̀ wù mí pé kémi àti ẹ̀ Àjọ ní àjọ ṣepẹ́ títí láéláé.
Ọṣẹ àlòkù bèbí rẹ̀ lú ọgbọ́n. Ọṣẹ àlòkù sọ mí dàlọ́rọ̀ rẹpẹtẹ.
Ọṣẹ o, ọṣẹ o, ọṣẹ o.
Àǹtí mi, ó ti pẹ́ tí ojú ti ń ṣe àgbèrè ara. Ó lè ti pẹ́ tí a ti fi ògèdè gbígbẹ jọ́dẹ ààyè. Ẹ wá wò báyìí, ẹ lọ sí Èkó, ẹ tèkó bọ̀, ẹ wo bí ayé yín ṣe rí. Abẹ́rẹ́ pé rapid transformation wà láì yín. Kí ni mo sọ fún yín o, ẹ ti change gan. So èmi náà wà dẹ̀ wò pé mo máa fẹ́ kí at least kẹ́ tiẹ̀ kẹ́ wá nǹkan ṣe fún èmi náà, kẹ́ wá nǹkan ṣe. Inú tèmi náà máa dùn. Tẹ́ bá tiẹ̀ lè bá mummy sọ̀rọ̀, tó bá lè gbà kẹ́ mú mi lọ sí Èkó. Because looking at myself, I think I've gotten all it takes to be in Lagos. So àǹtí mi, inú mi máa dùn gan Ọlọ́run, ẹ jọ̀ọ́.
Àbúrò mi, ojú tí ń pọ́n gúnugún tèmi náà ti pẹ́, àwòdì ò bára ni. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ṣe bí mi náà lélẹ̀ lẹ́nu. Bàbá mọ́mì sọ̀rọ̀, tó bá ti sọ wípé kò tẹ̀lé mi, kò sí problem.
Ah, àǹtí mi, ẹ wò iṣẹ́ mi. Ah, ó máa dàbí pé mo jẹ lótò ni. So àdúrà mi ni.
Ṣé wo wọ́n ní ká bá ti ń bu ìrẹ̀ jẹ́ lẹ́kọ̀ọ́, ká máa bu rẹ̀ jẹ́ sápò torí ilé.
Ọ̀rẹ́ mi, ṣé bójú ṣe rérè tàbí jògbé lábìdùn? So tí mi bá wá, in fact, tó ń bínú ṣe fi mí sílẹ̀ jọ. For the past 3 days, mo wà round. Mo dé bọ́lá àti yọjú sí mi rárá ibi tó máa pè mí.
Má bínú, ṣùgbọ́n kí mo ti miss mọ́mì gan. So mi ì dẹ̀ lè waste láti spend time pẹ̀lú wọn. Má bínú torí Ọlọ́run.
Mọ́mì ńkọ́?
Wọ́n sí ara dì.
Mo jẹ́rìí ẹ̀, ẹ̀ tí kò bá má jẹ́ wọ̀ṣá. Tí wàá ṣe pàbúrò mi tó ń sọ fún mi pé òun rí ẹ, mo ní irọ́ ni.
Má bínú.
But mo kàn ní kí n ṣáà débi báyìí because mo yẹ ti fẹ́ rí ẹ gan ti pẹ́ tẹ́lẹ̀.
Àǹtí Péjú, ṣé ẹ mind kí n wọlé kí n bá yín gbé síìtì wa kí n jókòó?
Má bọ̀dà, ọ̀rọ̀ wà ó dẹ̀ wà important, bẹ̀tẹ̀ ọ̀rọ̀ sísọ ní fìtílà fìtílà bá.
Ọ̀rẹ́, I'm okay.
Báwo ni? O ti close nìyẹn ni.
Oh, mo ti close o.
Ní tó yẹ lẹ́yìn.
Ìwọ ò gbọ́ pé Mr. Kayode wọ́n win big contract.
Irọ́ ni o.
Oh, wọ́n dẹ̀ sọ fún mi pé àwọn fẹ́ celebrate ẹ̀ fún wa.
Ọlọ́run, tipẹ́tipẹ́ mo ti máa ń lálàá ayé long time. But ṣùgbọ́n ọ̀rẹ́ mi, wọ́n invite me àbí?
Oh, ó ṣe ní invite ẹ̀.
Màá débẹ̀. Sórí ọ̀rẹ́ mi, mo máa wá síbẹ̀. Màá lọ òkè ń sìn. Màá lọ sign out. Màá lọ change. Àjọ máa nà tó bí owó ni. Má ẹ.
Ọ̀rẹ́ mi tún wá gbọ́n kankan náà. Ọ̀sẹ̀ kan la máa lò ń bẹ̀. Èmi fẹ́ kó aṣọ lọ síbẹ̀. Máa máa gbàbẹ̀ lọ síbi iṣẹ́. Máa máa lọ, máa máa bọ̀.
Má bí ọ̀rẹ́ mi. Èmi ò lè lo a week. 2 good weeks la máa lò ń bẹ̀.
Wọ́n tún jayé jù mí lọ.
Já jẹun fún ọ, ah, contract ló sọ pẹ̀lú. Já jẹun fún ọ. Màá mú ẹ ní àbẹ́tẹ̀.
Ibi tá a ti pàdé yẹn, tètè tó bá ti pẹ́ àjẹlẹ̀ mi.
Jẹ́ sáré lọ ṣiṣẹ́ Èmi apẹ́ kí n kú.
Ọ̀rẹ́ mi.
Yes, ẹ jẹ́ ká ṣe fàájì ara wa o.
Yes o.
Àwa la lè ní, a tún lè lọ́la náà.
Oh yeah.
Yes.
You see, guys, mi lórí mi kò qualify. Ẹ ṣe fàájì yìí lọ.
Yes.
Ẹ níṣòro, ìṣòro ẹ kọ́ tẹ ní ni pé ẹ ní problem.
Wow.
And that is the truth. Ṣẹ̀rí lè appetizer mi jẹ fún mi.
Oh.
Ẹ mú iye ìgò tó bá wù yín.
Yeah.
Wípé yín lọ ṣe fàájì gangan tẹ bá kù ní.
Mi máa ń like fàájì gan ni o, gan.
Are you serious?
Ah, gan.
Ẹlòmínú yín á ránṣẹ́ sílé pé weekend yìí ò mi ò wálé o.
You know.
Bó ṣe máa rí nìyẹn.
Àwọn ò kì í ṣe akérèmí owó. Àdàgbà nídìí ọkà sàrà. Ṣé ìbẹ̀ ṣe rí mi yìí? Mi máa ń like fàájì kan kí n tẹnu bọ̀ kí n dẹ̀ gbẹ.
Lóyà. Òkèlè gbígbẹ láwùjọ ìwọ̀fà. Ojú ò bá tì ní ó yẹ kán lé ní kò ń tiẹ̀.
Ọkọ ọ̀rẹ́ mi.
Ó já tiẹ̀.
Ẹ mọ ọkàn ni pé àárọ̀ ní ọjà ìfẹ́. Téèyàn bá lọ nírọ̀lẹ́ kò ní rí nǹkan rà. Ẹ believe ẹ.
Mo gbàgbọ́.
Ẹni tájá bá dẹ̀ bá wá,
Lajá máa ń bá a lọ. Téèyàn bá yọ̀lẹ̀ láàárọ̀, ibi máa pákó lọ́jọ́ alẹ́ ni. Ẹ má jẹ́ ká fi indolence ká fi jọ àwọn kan o. I mean laziness.
Ẹ tẹ́ rí gbogbo àṣàmọ̀ tẹ̀tẹ̀ ń sọ yìí, èmi wá mọ tí ń bí báyìí ni o, orí second bottle tí mo wà lélẹ̀ kó dẹ̀ máa mú báyìí.
Ẹ wọ́n ní kí n máa ṣe
Kókó nìyẹn. Kókó nìyẹn. Ọlọ́wọ́ á pèsè wọn lọ́kùnrin.
Ẹ máa bá ẹ̀.
Ẹ wo gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀, ẹ máa lọ máa ṣètò ẹ káwá ṣe fàájì wa.
Wọ́n torí mi tẹ̀lé jíṣẹ́ lé o, ti sọ́ni ọ̀sẹ̀ kan ni.
Ọlọ́run á máa dáríjì wọ́n kẹ̀, ó má dá wọn lóhùn. Àwọn oògùn ò ṣayé wa o, bẹ́ẹ̀ sì ni ò ṣèlú wa. Ṣó wá rí dáàdì àti èmi tá a sọ ohun tàbí ẹ̀ ó wu Ọlọ́run ọba mi ló fi fún wa lọ́mọbìnrin tó jẹ́ ìwọ gẹ́gẹ́ bí ọmọ. Àwọn tó ń sọ̀rọ̀ má dá wọn lóhùn, mo dẹ̀ fi dá ẹ lójú pé wípé lágbára Ọlọ́run nǹkan tó ń ṣe é kò ní ẹ́fà ṣe é mọ́ lágbára ẹlẹ́dàá.
Mom, if care is not taken, I'll kill myself.
Stop that. Ọ̀rọ̀ yìí ti pọ̀ jù. Sickness yìí àfi sílẹ̀ ó máa lọ lágbára.
Ẹ pẹ̀lẹ́ o.
Bàbá ẹ kú tọ́jú wa sá.
Bóò ni? Bóò ni àwọn mi? Ẹ̀yin ọjọ́ fún mi lórí ìjì iṣẹ́ mi, oníkí náà ń tún sọ.
Ah, ẹ wò bàbá, ọ̀rọ̀ tó tiẹ̀ wá sọ yìí ó wà lágbára jù tó ń bá mi sọ bí báyìí.
Wòmí ayé ti jáwé lóko, igúnnugún sì ti mọ̀ kó o tó dẹ́sẹ̀ wọ̀ àyín ni gbogbo wọn ti fi ohun tí ń bẹ nínú òròmọdì rẹ hàn àṣà mi. Ọ̀gbọ́n mi, wọ́n ní adúmú adúmú adúmùdùmùdùmù agogo lọ́ọ̀rí ọ̀sà pẹ̀tù lọ́ọ̀rí èjé. Ọmọ mi ó dàgbà, ó dògbó, ó gbó bí olúgbégbé ṣe gbó, ó gbó bí olúgbégbé ṣe gbó, ó gbó bí àwọn àgbàkan àgbàkan tí wọ́n gbé títí tí wọ́n fọ ọmọ òun sóńdè sọrùn. Àgbéwú báyìí ní tọ́lẹ́, àdàgbà ohun nítòsí àtàrí ẹ̀sà gàgà mẹ́ta báyìí ní tọ̀pẹ́. Wọ́n ní jẹ́jẹ́ lọ́kọ́ gbó, jẹ́jẹ́ làdágbó, òjòjò ní sọ́wọ́ kó má nàjà kókókó báyìí lọ́ra tán yẹn. Tó fò tarun kó máa gbénú gbẹ́wò ọ́, kí towó tọmọ kó máa bá gbogbo wa gbé o. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí nílé lóko lódò, ẹ̀yin wọ́n tiẹ̀ wọ́n fún ọ ní bàbá tó ti lọ ẹ̀yin wọ́n.
Káyọ̀dé, Káyọ̀dé, mi ò fẹ́ understand. Ó mọ gbàdá tí ń sọ̀rọ̀ ẹ̀wọ̀n ṣá. Gbogbo nǹkan tá à ń sọ lókè láti ẹ̀kan, no response.
You just keep mute. Reluctancy all the way. What happens? Kí ló ṣẹlẹ̀ gangan? You kí mọ̀ wálẹ̀ kókó ní sùn now. What bothers you? Káyọ̀dé, talk.
Olórí, ẹ ṣọ́ọ̀pù information tó fún wa yìí ó rí ṣá.
Ó rí ìkórè ibikíbi tó bá ti ń sọ̀rọ̀ ajé. Àwa ní láti débẹ̀ ni. Aré pàtí kò máa gbóhùn ẹnu wọn ni. Kò sí problem. Ibikíbi tó bá ti ń sọ̀rọ̀ ajé, ó di dandan káwa débẹ̀.
You see, tí n bá sọ fún ẹ pé inú mi dùn, rọ́ọ̀dù mo pa fún ẹ. Torí àwọn nǹkan kan tí mò ń rí kò jẹ́ kí orí mi wú. Mo ṣiṣẹ́ kárakára, máa tó owó jọ. Owó ọ̀hún mi ò wá rí nǹkan gidi tọ́ka sí pé nǹkan báyìí ni mo fi ṣe. Fún mi àpẹẹrẹ, owó tí mo gbà ẹ́ sìn, àdúrà owó yìí tí n bá kó lọ sọ́dún talẹ̀ pé mo fẹ́ ra ilẹ̀, mo fẹ́ kọ́lé o, ó níbi tí màá bá ilé ẹ̀ dé. Tí n bá kó owó yìí lọ síbi tó ń ta mọ́tò pé ókè, mo fẹ́ ra mọ́tò, mo fẹ́ ra ọkọ̀, ó nírú ọkọ̀ tí màá rà táwọn máa ní pé ha kódà kí wọ́n á dàgbà tó ẹ̀ sọ education ọmọ mi. Ó níbi tí màá tọ́ ọmọ yẹn dé, tẹ́rù ò ní bà mí, tẹ́rù ò ní bọ́ ọmọ yẹn. Kí la fowó ṣe? A fẹ́ fi wo àìsàn. Àìsàn tó jẹ́ pé nílùú ìlàsán ó ní ètò lórí àìsàn yìí. Pastors, afars, doctors, oríṣiríṣi test mo ti ṣe. Kódà àwọn oníṣègùn ti gbà yàrá ìyàwó lọ́wọ́ mi. Still náà, wọn ò rí nǹkan ṣe sí. Ṣé màá wà lájú mi lè máa wọ ọmọ yẹn bẹ́ẹ̀ ni? Náà sìn, àwa kówó ẹ̀sìn, àkó lọ sókè òkun, àlọ́ tọ́jú.
No, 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 no. Nígbà tí yóò mọ́re nìyẹn o. To me, yóò dé láti mọ oore because tó bá dúpẹ́ oore lọ́dọ̀ Ọlọ́run wà lè rí mi gbà. Of course, gbogbo àwọn predicaments báyìí ọ̀rẹ́ lómi tó ń fẹ́ lálẹ́. Wọ́n dẹ̀ pé ní orí aago pé ọmọ yín ti kú sí hospital lọ, ẹ̀ wá gẹ̀.
Alhamdulillah, alhamdulillah, alhamdulillah rabbil alamin. Bí ẹ̀dá bá jí lójúmọ́ kan, ó gbọ́dọ̀ mọ dúpẹ́ fọlọ́run láàárọ̀, lọ́sàn-án, lálẹ́ ni. Torí Ọlọ́run ọba tí ó nífẹ̀ẹ́ yìí náà ló ní kẹ́ ẹ gbọ́ ìkìlọ̀. Níjọ́ kìíní àná tá a sọ pé kí ọmọ yìí o, ẹ gbọ́dọ̀ gbé ìrìn àjò. Kẹ́lẹ́ bá gbé ìrìn àjò ni ẹ ní rí ìwòsàn sí àìsàn tí ń ṣe. Àbí wá ni? Ẹ̀hẹ́n, àmọ́ náà tó wá ní kẹ́yìn náà gbọ́ kìlọ̀, ẹ wá wu Ọlọ́run. Ẹ wọ̀nà tọ́lọ́run gbà yọjú sí wa. Torí pé kí ni tí Ọlọ́run ò bá mú ọmọ yìí àti ẹni tó lo ọṣẹ àlòkù tí wọ́n fi wé ọmọ yìí kù, tí wọ́n bá ríra wọn ni bí ọmọ yóò ti bá kú nù. Bẹ́ẹ̀ ni, torí pé kí ni ẹni tá à ń wí níjọ́ kìíní àná tẹ́ bí ọmọ yìí, omi ọṣẹ tí wọ́n fi wẹ̀ fún ọmọ yìí, ihò tí ń hó yẹn, òun ti lò fún nǹkan kan tiẹ̀ tó ń fi ṣiṣẹ́ bí.
Màmá, àìpẹ́ ẹ̀dá mi síyàn lára ń bíbá yìí.
Omi ìwẹ̀ ọmọ yín náà ni, kò sí nǹkan kan tó wà níbẹ̀. Bí mo ṣe wẹ̀ mọ́ táwọn wá da omi nù, ayọ̀ tí yín náà dé o, ṣe gbọ́? Ẹ má bínú torí Ọlọ́run, Ọlọ́run mo fi bẹ̀ yín, ẹ má bínú, ṣó ti tán.
Ẹ wo, ìwà ti gbọ́.
Ẹ wá wo Ọlọ́run ọba, Ọlọ́run wá ju ẹgbẹ́ ń òun Ọlọ́run ọba òun ju ẹ̀dá lọ. Ọlọ́run wá ní kí ọmọ náà rí wòsàn. Ẹ àdúpẹ́ fún Ọlọ́run, àdúpẹ́ fún Ọlọ́run. Àìsàn náà ní padà sára ọmọ náà. Gbogbo ogun náà kọ́ ló wá látọ̀dọ̀ Ọlọ́run. Kì í ṣe gbogbo ogun ló wá látọ̀dọ̀ Ọlọ́run. Allahu dú kádàrí wà náà ṣùṣù sàbàbí. Ọlọ́run ọba tó ti kádàrà pé yẹ sọ́mọ tó bá délé ayé o, ní tí ó yá ni o, ní tí ó jẹ́ ni o. Ṣùgbọ́n sábà bí àti àfọwọ́fà ó lè mọ́ mú ọmọ náà jẹ tọ́lọ́run ni yóò jẹ́. Àmì yóò máa jẹ́kọ̀ọ́ fún gbogbo òbí pátá. Àgàgà àwọn ọkùnrin tí àwọ̀ wa bá ti wà nínú oyún àbí tó bá bímọ tán, a gbọ́dọ̀ mọ ṣàmójútó wọn débi wípé irun orí ọmọ tán bá fá, ẹbí téèyàn ò bá tọ́jú rẹ̀ síbi tó yẹ kó tọ́jú rẹ̀ sí, àwọn oníṣẹ́ ẹbí lè mú kí wọ́n fi yí kádàrá ọmọ padà. Àwọn arógunsájú ológun wọn bẹ̀, iṣẹ́ ẹbí sì ni wọ́n fi ń ṣe. Ọlọ́run tí ó wá ti la àwa yìí, Ọlọ́run kò ní jẹ́ àdúgbò mọ́nú gbèsè ayé wa. Àwa mọ̀ iye gbogbo ẹlòmíì náà bẹ̀ tí yìí rìn kiri tí òròjú tó gbèsè ayé rẹ̀, irú tó ṣẹlẹ̀ sí wọn rèé o. Ó gbọ́dọ̀ bá àwọn abiyamọ ní kò gbọ́dọ̀ bá Ọlọ́run ní jẹ́ ká bá wọn rìn sí ọ. Ọlọ́lá
Náà ẹ jẹ́ ká jọ bára wa sọ̀rọ̀ ìjìnlẹ̀ o. Èé o. Ẹ má jẹ́ torí ẹyẹ múlẹ̀ paná ewì lágbẹ̀dẹ. Nítorí ọ̀yá roko, ògùrọ̀ nítòkò bọ̀ wálé. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ alágbẹ̀dẹ ò ní bá wọn ṣe bẹ̀ òwe. Èé o. Ìyá tó jọmọ fógún ọdún àtèyí tó jọmọ fọ́gbọ̀n oṣù, bí ò bá pọnmọ á sí lẹ́yìn ọmọ ni. Ẹ má jẹ́ torí ẹ̀yà múlẹ̀ ká pọnà ìwèrè lágbẹ̀dẹ. Nítorí àti jẹun ká bòun tá a fẹ́ jẹ́jẹ́ èsì o. Ọṣẹ àlòkù gbẹ̀mí rèlú ọgbọ́n. Àbùwẹ̀ ní ọṣẹ o